Ìsì yìí tiẹ̀ wá pọ̀ báyìí o. Ah, ẹ jẹ́ ń pé ọkọ mi. December ti dé, a gbọ́dọ̀ mọ nǹkan tá a máa fi ṣe December yìí. Ó dẹ̀ gbé kọ̀.
Ajáyé orí mi ràn mí ò lẹ́yìn ọ̀la o. Ah, ajáde wa para wa ẹ December ló ti dé yìí. Ẹ ìgbàdí kọ̀ọ̀kan wọlé náà ni wọ́n ti bọ́dà àríwá àrẹ́nìtì. Èmi ò lè para mi o. Ah, Ọlọ́run orílẹ̀-èdè yẹn jìyà lọ. Ẹ hello, àìfẹ́ mi, ah, ọ̀run mi, ayé mi. Ah, network dá wo, mo ń gbẹ́ gidi gan, network ti ẹ̀ dá, ó dá láàárọ̀ yìí gan ni. Ẹ wáyé tó ń béèrè pé ṣe mo nífẹ̀ẹ́, tí màá nífẹ̀ẹ́ ta mo fẹ́ nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ ju mọ́mì mi lọ, mo nífẹ̀ẹ́ ju daddy mi lọ. Even I can die because of you. Ah, seriously. Ẹ fẹ́ bí mi lè rẹ̀ kọ́ àìbí wáyé tó wá ń ṣe báyìí. Anything you want to ask, ask me, béèrè. Tí màá ṣe fún ẹ, ta mo fẹ́ ṣe fún. Even tó bá béèrè mímí gan màá fún ẹ. Ẹ kó lè mọ̀.
Tí mo fẹ́ béèrè ò pọ̀ rárá. Nǹkan kékeré ni wọ́n pé December ti dé. So mo rárá ṣe máa ra bàtà. Gbogbo owó mi dẹ̀kẹ̀rẹ̀ is just 70,000. I said 70,000.
Ẹ 70,000. Hello, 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 hello. Network ò dá, mi ò gbọ́ nǹkan tó ń sọ. Network ò dá, network ò dá rárá. Bóyá kò pé padà ní February ọdún tó ń bọ̀, February next year. Network ò dá.
Pé network da, ààyè ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ní December time lélẹ̀.
Buy motor. This year I want to buy house. This year I dey pray make Oluwa no pass me by, 'cause I pray for grace, my G. It's not written that you will find all you seek, but you never.